Stand still. And
Káàárọ̀. Tí Ọlọ́run bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, àtèmi àti ẹ̀yin, a ó ṣe ọ̀pọ̀ ìsinmi.
Àmín.
A kú ìsinmi tòní. Mo gbà á ládùúrà ní orúkọ Jésù. Ọlọ́run àánú yóò súre fún wa ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Mo fẹ́ ká jọ gbé Ọlọ́run ga, ọba àwọn ọba, arúgbó ọjọ́ ni, àwúwo má ṣe gbé ni, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, èmi ni lórúkọ rẹ̀ ń jẹ́. Mo fẹ́ ká kọ́kọ́ fún ní oúnjẹ rẹ̀ kí a tó gbàdúrà bíi mẹ́ta tá a ní nígbà yìí láàárọ̀ yìí. Mo fẹ́ ká lanu wa, gbogbo àwọn tẹ ní àǹfààní, gbogbo ẹ̀yin tẹ ní àǹfààní láti wò mí nínú ilé tàbí tẹ́ ń gbọ́ mi, mo fẹ́ ká jọ gbéga nítorí pé kò sóhun méjì tí a lè fún ju pé ká fún ní ọpẹ́ lọ. Kò kí ń jàmàlà, kò kí ń jẹ̀fọ́, bẹ́ẹ̀ ni kò ń jewédú, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Mo dẹ̀ gbà á ládùúrà wípé Ọlọ́run yóò jẹ́ kí ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà láàárọ̀ yìí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Bàbá olùtọ́jú gbogbo ènìyàn, sára rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú gbogbo ènìyàn, sára rẹ̀ rèé o, olùtọ́jú. Bàbá olùtọ́jú gbogbo ènìyàn, sára rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú gbogbo ènìyàn, sára rẹ̀ rèé o. Bàbá olùtọ́jú gbogbo ènìyàn o.
Gbogbo ènìyàn.
Sára rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú gbogbo ènìyàn. Sára rẹ̀ rèé o. Olùtọ́jú. Bàbá olùtọ́jú gbogbo ènìyàn. Sára rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú gbogbo ènìyàn. Sára rẹ̀ rèé o. Ọlọ́run o, Ọlọ́run, ìwọ lọ́lọ́run wa láti pilẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run, Ọlọ́run o, Ọlọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run wa láti pilẹ̀ṣẹ̀ wa. Mo ní Ọlọ́run, ó ṣọlọ́run wa ní January, bàbá.
Ọlọ́run.
Ọlọ́run o, ó ṣọlọ́run wa ní February, bàbá.
Ọlọ́run. Ọlọ́run.
Ọlọ́run o, ó ṣọlọ́run wa ní March, bàbá.
Ọlọ́run.
Ọlọ́run o, ó ṣọlọ́run wa ní April, bàbá. Ọlọ́run o, ó ṣọlọ́run wa ní May, bàbá. Ìwọ lọ́lọ́run wa láti pilẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run o, Ọlọ́run, Ọlọ́run wa, ìwọ lọ́lọ́run wa láti pilẹ̀ṣẹ̀ wa. A dá gbogbo ògo àti ọlá padà sí ọ̀dọ̀ Elédùmarè, ọba ìbẹ̀rẹ̀ àti òpin, gbìngbìn nìkìn, awúwo má ṣe é gbé, ọba tí gbogbo ayé padà bọ̀ wá bọ́. Òun ló ń jẹ́ ọ̀bọ̀bọ̀ tìrìbọ̀, ẹlẹ́mìínú ènìyàn, àjíǹde àti ìyè, ọba tó ń gbénú afẹ́fẹ́ tó ń pitú yúnmúyúnmú, ògbékúmì láìpòkó ló lórúkọ rẹ̀ ń jẹ́. Àdúpẹ́ torí pé o jẹ́ Ọlọ́run wa láti January, February, March, April, May. Ó mú wa rí ọjọ́ ìsinmi tó gbẹ̀yìn nínú oṣù karùn-ún. A sọ wípé ẹ ṣé nítorí tí àánú yín dúró láéláé. Lórí ọmọdé, a sọ wípé ẹ ṣé. Lórí àgbàlagbà, a sọ wípé ẹ ṣé. Lórí ọkùnrin, a sọ wípé ẹ ṣé. Lórí obìnrin, a sọ wípé ẹ ṣé. Lórí gbogbo àwọn olórí wa ní Nàìjíríà, a sọ wípé ẹ ṣé. Ó ṣé torí pé ẹ̀yin ni Ọlọ́run. Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Mo fẹ́ ká gbàdúrà mẹ́ta yìí. Mo fẹ́ ká sáré sọ̀rọ̀ nípa Ọlọ́run Tó jẹ́ ọlọ́rọ̀ ní àánú. God who is rich in mercy. Ọlọ́run tó jẹ́ ọlọ́rọ̀ ní àánú. Ọlọ́run ọlọ́rọ̀ ní àánú. Ọlọ́run tó jẹ́ ọlọ́rọ̀ ní àánú. Mo fẹ́ ká mú eléyìí dání bí a ṣe ń parí oṣù karùn-ún yìí tí à ń wọnú oṣù kẹfà lọ. Mo fẹ́ kí Ọlọ́run kó darapọ̀ mọ́ wa pẹ̀lú àánú rẹ̀ tó pọ̀. Mo fẹ́ kí Ọlọ́run kó darapọ̀ mọ́ wa nínú gbogbo ìrìn àjò wa. Ọlọ́run kó jẹ́rìí ara rẹ̀ nínú ilé wa ní, níbi iṣẹ́ wa ní, ní ìjáde wa ní, ní ìwọlé wa ní. Mo fẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run aláàánú o, ó yá, nínú oṣù tuntun tí mo fẹ́ wọ̀ yìí, Ọlọ́run darapọ̀ mọ́ mi. Ó yá, ariwo àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run aláàánú o, ó yá, nínú oṣù kẹfà tí mo ń wọ̀ lọ yìí, Olúwa darapọ̀ mọ́ mi, darapọ̀ mọ́ mi. Ó yá, darapọ̀ mọ́ iṣẹ́ mi, darapọ̀ mọ́ ilé mi. Ó yá, darapọ̀ mọ́ ọmọ mi, darapọ̀ mọ́ ọkọ mi, darapọ̀ mọ́ aya mi. Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kejì. Ọlọ́run tó ń ṣàánú fún ènìyàn, èmi rẹ̀ níwájú rẹ láàárọ̀ yìí, jẹ́ kí n rí àánú gbà. Ọ̀run àánú kó ṣí fún mi. Ó yá, ariwo àdúrà ẹ̀dà ní orúkọ Jésù Olùgbàlà. Ọlọ́run aláàánú, mo béèrè fún àánú. Ó yá, ṣàánú fún mi lónìí. Èmi rẹ̀ níwájú rẹ. Ó yá, ṣàánú fún mi lónìí. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Jésù Olúwa wa.
Àmín.
Ìkẹta tí mo fẹ́ ká gbà rèé. Mi ò mọ ìkóríta ibi tí o ti ń béèrè fún àánú láti ọjọ́ tó ti pẹ́, èyí tó ti dàbí pé ilẹ̀kùn náà ti ṣí fún ọ. Bóyá yálà nípa pé òun wojú Ọlọ́run fún ọmọ ni, bóyá yálà wípé òun wojú Ọlọ́run fún iṣẹ́ gidi ni, bóyá òun wojú Ọlọ́run fún ìgbéga ni, bóyá landlord tẹ̀ ti lé ẹ kúrò nílé, kò síbi tó fẹ́ kẹ́rù ẹ sí. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run wípé nínú oṣù kẹfà tí mo wà yìí, ó yá, dànù pọ̀ mọ́ ìrìn àjò ayé mi. Ó yá, sọ́dọ̀ àdúrà ní orúkọ Jésù Olùgbàlà. Nínú oṣù kẹfà tí mo fẹ́ wọ̀ lọ yìí, Ọlọ́run dànù pọ̀ mọ́ ìrìn àjò mi. Olúwa dànù pọ̀ mọ́ ìrìn àjò mi nínú gbogbo ìwojú, nínú gbogbo tí mo ń wojú Ọlọ́run fún. Ọlọ́run, mo bẹ̀ ọ́ lónìí, dànù pọ̀ mọ́ ìrìn àjò mi, dànù pọ̀ mọ́ ìrìn àjò mi. Jésù Olúwa wa.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run kò ṣe ohun tí a pè ọ́, gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Àjíǹde àti ìyè, a yìn ọ́, Olúwa gba ẹ̀yìn wa.
Àmín Jésù.
Ọba tó ń jẹ́ èmi ni máa ń bẹ̀rù, a yìn ọ́ fún bí tẹ́ ti ń mú wa bọ̀, a yìn ọ́ fún bí tẹ́ mú wa dé, a yìn ọ́ fún bí gíga tẹ́ ẹ mú wa lọ. A dúpẹ́ torí pé ò dójú tì wá rí. A dúpẹ́ fún gbogbo tẹ́ ti ń ṣe. A dúpẹ́ fún èyí tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́. A dúpẹ́ fún èyí tẹ́ máa ṣe. Orúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Gbogbo ibi tá a ti ṣẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, yálà wa tá a wà níbí ni tàbí àwọn tó ń wò wá nílé, ní orúkọ Jésù, ọba ẹlẹ́jẹ̀ pẹ̀ṣẹ̀ rẹ̀, ó yá, pa gbogbo àṣírí wa rẹ́.
Àmín.
A béèrè fún àánú ní orúkọ Jésù. Àánú kó darapọ̀ mọ́ ìrìn àjò wa nínú oṣù kẹfà tá a fẹ́ wọ̀ yìí.
Àmín.
Ní orúkọ Jésù, mo béèrè fún àánú lórí orílẹ̀-èdè Nàìjíríà. Ní orúkọ Jésù, ayé àánú kó darapọ̀ mọ́ wa.
Àmín.
Ní orúkọ Jésù, ẹnì kọ̀ọ̀kan, mi ò mọ ibi tá a ti ń wojú Ọlọ́run fún àánú. Mo béèrè fún àánú ní orúkọ Jésù. Ó yá, kó dapọ̀ mọ́ ìrìn àjò wa.
Àmín.
Mo ní ká rí àánú gbà.
Àmín.
Mo ní ká rí àánú gbà. Mo ní ká rí àánú gbà.
Àmín Jésù.
Ní ìjáde wa ní orúkọ Jésù, nínú oṣù tuntun, oṣù June, ní orúkọ Jésù, ó yá, ká rí àánú gbà.
Àmín.
Ní ìwọlé wa, ká rí àánú gbà.
Àmín.
Ní sísún àti jíjí wa, ká rí àánú gbà.
Àmín.
Ní gbogbo tá a bá dáwọ́lé ní ṣíṣe, mo ní ká rí àánú gbà.
Àmín.
Mo fi àsìkò yìí gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. Ó yá, Ọlọ́run kó wo ilẹ̀ yìí sàn. Mo gbàdúrà fún gbogbo àwọn adarí wa, ọgbọ́n, ìmọ̀ àti òye tí wọ́n nílò, gbogbo ohun tí wọ́n nílò láti fi darí orílẹ̀-èdè yìí sí èbúté ayọ̀, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún wọn ní orúkọ Jésù.
Àmín Jésù.
Mo gbàdúrà fún ìlú Èkó, mo gbàdúrà fún Àbújá, mo gbàdúrà fún Ogun State, mo gbàdúrà fún state kankan ní orúkọ Jésù. Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, ó yá, kó súre fún Ó yá, kó súre fún wa.
Àmín Jésù.
Ó yá, kó súre fún wa ní orúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo ojú tó ń wò mí nílé, ojú náà ní fọ́ dànù.
Àmín.
Lónìí, kẹ́ rí àánú gbà.
Àmín.
Ọ̀run àánú kó ṣí fún yín.
Àmín Jésù.
Ọ̀run àánú kó ṣí fún yín.
Àmín Jésù.
Ọwọ́ aráalé yín lára yín, lára mi, ó yá, kó gbẹ dànù.
Àmín Jésù.
Èyí tá a wí lónìí ní orúkọ Jésù, Ọlọ́run kó fàṣẹ sí.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje, ògo kan. Hallelujah, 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 hallelujah.
Ajagun máa fi tìbọn ṣe kìnìún dé.
Dragon